Ọjọ́ bá pẹ́ títí, ọjọ́ á pin o. Bọ́nà bá jìnnà jìnnà, á dópin o. A ti sáré, á dópin aré, a mà ti jìyà, á dópin ìyà o. A ti sún sún, a ti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa àkú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀dẹ̀ odò bí bó ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ a jọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní lórí ìkànnì BGI TV látẹnu bàbá Gbàgede Ìmọ̀ fúnra rẹ̀, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Ẹ̀rí tó tẹ fẹ́ wò yìí, lórí ìkànnì BGI TV lẹ́ ti ń wò ó. Ẹ máa subscribe sí channel wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ gbá fóònù yín mú nísinsìnyí, kẹ́ ẹ search fún BGI, kẹ́ bá BGI, kẹ́ search fún bàbá Gbàgede Ìmọ̀. Ẹ bá ti rí, ẹ sá tẹ subscribe, ẹ ti subscribe fún wa nìyẹn. Kẹ́ ẹ sì wo ibi tí wọ́n fi àmì aago kékeré báyìí sí, ẹ ò làwọn ló ń ṣò yẹn. Ẹ bá ti tẹ àmì aago yẹn, ní tó mean ni wípé ẹ ti tẹ notification bell. Gbogbo ìgbà tá a bá ti ń ṣe ètò ránṣẹ́ síbí báyìí náà lẹ́ẹ̀ máa rí wò, náà máa máa fún yín ní alert. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di.
Ẹ̀yin tẹ́ ń wò mí ní gbogbo ogun mẹ́rẹ̀ẹ̀rin ayé, ẹ máa bá wa share ètò yìí, ẹ máa bá wa pín, nítorí pé a fẹ́ sọ̀rọ̀ làákàyè la fi lọ sílé Olúgbọ́n, la lọ gba, la lọ mumi ọgbọ́n. A fẹ́ sọ̀rọ̀ òye la fi ní pé kí ni la fi bá wọn lọ sí Ifẹ̀ Oòyè, ní a ní pé kí ni àròjinlẹ̀ ní ẹ̀kọ́ yìí. Wọ́n ní làhàn mí, òun ló fi sí ló jẹ́ pé kí ni la fi bá wọn lọ sí Ìlá Ọ̀ràngún, nítorí pé ètò tí ń bẹ ńlẹ̀ yìí, a ní láti láyéra wa yékéyékéyékéyéké ni. Bẹ́ẹ̀ sì ni a bá wọn lọ sí kí ni Ifẹ̀ Oòyè. Òye ní ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o. Àwọn ẹlòmíràn yìí pé Kí ni wọ́n ń sọ? Ẹni tí Ọlọ́run bá fún ní òye, tó fún ní àròjinlẹ̀, yóò mọ̀ yìí pé ètò tí a gbé wá sí alẹ́ yìí, ètò tó ṣe pàtàkì ni. Ètò tòní yìí, a fẹ́ kó gúnrégé ni la fi bá wọn lọ sí ìlú Agúnrégé. Pẹ̀lú ògo Ọlọ́run, ètò ti tòní tí a fẹ́ ṣe, Ọlọ́run ọbẹ̀ Elédùà yóò bá wa jẹ́ pé kí ni, yóò bá wa mú ètò náà dání. Olùkọ́ wa tí a pè wá sí afẹ́fẹ́ gẹ́gẹ́ bí ìmọ̀ ìṣirò tó jẹ́ pé kò sí yọ kúrò ní gbogbo ìmọ̀. Èèyàn ń ṣe sáyẹ́ǹsì ni o, èèyàn ń ṣe art ni o, èèyàn ń ṣe commercial ni o, tó jẹ́ pé ohun tí ń jẹ́ ìmọ̀ ìṣirò, nítorí pé ìṣirò báyìí iná ni la fi gbé ayé dúró, torí pé gbogbo nǹkan ó ní calculation báyìí. Nítorí pé kí ni, ẹ wo àsìkò tí òjò ń rọ̀, àsìkò kan ni tó jẹ́ pé ìmọ̀ kan ni, it's a time. Àsìkò kan ní àsìkò ọyẹ́, àsìkò kan ní àsìkò ooru, àsìkò kan ní àsìkò tútù, bẹ́ẹ̀ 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 lọ. It's a calculation. Ìmọ̀ àròjinlẹ̀ ni, ìmọ̀ ọpọlọ ni. Tí a bá wá wo àyíká wa léni yìí, tá a wo ayé tá à ń lò lọ léni yìí, kò sí iṣẹ́ kan téèyàn ń ṣe tí ò ní ìṣirò nínú. Bí èèyàn bá fẹ́ ṣe business, ó ní ìṣirò. Ẹni tó ń ṣe carpentry, ó ní ìṣirò. Ah, measurement báyìí la fẹ́ lò ó, bóyá 3 meters ni o, 4 meters ni o, ìmọ̀ ìṣirò náà ni. Bó ṣe bricklayer ni, àní ohun tí ń jẹ́ ìmọ̀ ìṣirò kò sí, nítorí pé kí ni, àwọn ni alákọ̀ọ́kọ́ tó yẹ ká kọ́ gbé òṣùbà fún, nítorí pé kí ni, kéèyàn ó ní òye, kéèyàn ó lè ní àròjinlẹ̀, ìmọ̀ ìṣirò ni. Nítorí pé kí ni, ẹni tí ò bá ní làákàyè, tí ò bá ní àkíyèsí, kò ní lè ṣe àṣeyọrí níbi ohun tí ń ṣe. Èèyàn fẹ́ lo nǹkan bóyá tí bíi 3 meters, tí ò bá ní òye, tí ò bá ní làákàyè, ó lè lọ gbé ètò 5 kalẹ̀ instead of 3. Tó bá lo 3 yẹn, two yòókù yẹn ńkọ́? Ó waste nìyẹn. Lọ́dọ̀ àwọn oní mathematics, lọ́dọ̀ àwọn oníṣirò, wọn ò kí ń ṣe nǹkan ní àṣetì, àṣeyege ni wọ́n máa ń ṣe nǹkan, nítorí pé kí ni, ìmọ̀ àròjinlẹ̀ ni. Wọ́n ó fi òye gbé, wọ́n ó fi làákàyè gbé. Àlejò wa, kí ló dé tó jẹ́ pé ìmọ̀ ìṣirò yìí lẹ yàn láàyò? Nítorí pé a rí pé ìmọ̀ ẹ̀kọ́ ó póríṣiríṣiríṣi.
Ṣé ẹ rí, ẹ ní ṣubú balùwẹ̀ pẹ̀lú ìbéèrè tẹ̀mí kankan ò ní sẹ̀mí. N tó ṣẹlẹ̀ ni pé, ṣe mọ̀ pé Yorùbá ní.
Ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa gbóhùn sókè ká máa gbọ́ yín dáadáa.
N tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé látìgbà mo ti wà ní kékeré ni mo ti fọkàn sí mathematics tá à ń pè lẹ́kọ̀ọ́ sí i. Ṣé ń gbọ́ mi? N tó wá ṣẹlẹ̀ ńbẹ̀ gan ni pé nígbà wà kékeré òun, bàbá tó bí èmi lọ́mọ, wọ́n máa ń ṣe kinní kan fún mi. Tí n bá ti wà níléèwé, tí n bá ti gbégbá orókè, ẹ̀bùn ọlọ́kan òjọ̀kan náà máa ń rà fún mi. Bí ara àwọn nǹkan sí ọmọdé. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Nígbà wà kékeré tí mo ṣe ìdánwò, wọ́n ra géèmù fún mi nígbà náà lọ́hùn. Ó kún tó jẹ́ kí n fọkàn sẹ́kọ̀ọ́ ìṣirò. Tí n bá ti gbégbá orókè inú ẹ̀kọ́ ìṣirò, bàbá mi ó ra ẹ̀bùn bàǹtàbàǹtà fún mi. Torí àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí mo lọ, ìyá tó bí mi, àwọn ni wọ́n jẹ́ olùdarí ibẹ̀. Tó já sí pé ọ̀gá tẹ̀mí fọkàn sí, ọ̀gá tí máa ń múnú mi dùn, tí máa ń mú mi lára yá jù, ẹ̀kọ́ ìṣirò lọ̀gá náà ń kọ́. Mo wá fọkàn sẹ́kọ̀ọ́ ìṣirò débi pé, àmọ́ gbogbo ìgbà náà, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi ń kọ́ wa. Ṣé ẹ wá rí, èmi máa ń sọ fún gbogbo àwọn èèyàn, kò sẹ́ni tó mọ̀yàn kọ́ bí olódo. Ìdí ni pé olódo ti sánná ní lórí n tó fẹ́ mọ̀ kó tó mọ̀. Tẹ́ bá dé ibi tó ti ilé ẹ̀kọ́ gidi, tẹ́bí àwọn ilé ẹ̀kọ́ gíga, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá wa ò mọ̀yàn kọ́, torí pé gbogbo àwọn tí wọ́n yege náà máa fi ń ṣe tí máa ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, bí àwọn lecturer wa, àwọn tó gbé first class tí wọ́n yege yányán náà máa fi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn hà ni wọn ò lè ṣàlàyé nǹkan ha. Kìí ṣe gbogbo first class student ló lè di lecturer. Tẹ́ ẹ bá ti wá fún wọn nípò náà, ibẹ̀ lẹ́lẹ́lómi ò ti máa kọ́ bó ti fẹ́ kọjú àwọn akẹ́kọ̀ọ́. Ẹlòmíì ò lè kọjú akẹ́kọ̀ọ́ tó bá ti kọjá mẹ́rin mẹ́ta. Ibẹ̀ ni wàhálà ti dé. Ṣé wá rí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri lórí ètò ẹ̀kọ́ pé mo fẹ́ kọ́ ẹ̀kọ́ yìí, mo fẹ́ kọ́ ẹ̀kọ́ yìí. N tó wù mí ṣe nílé ẹ̀kọ́ gíga gangan ni civil engineering, àwọn tán kọ́lé tán sọ̀nà. Gbogbo ìgbà tí mo ń ṣe ìdánwò tá à ń pè ní JAMB, civil, civil, civil ni mo máa ń mú. Nígbà àwọn apàdà dá mi lóhùn ní Unilorin, nígbà wọn bá fún mi ní statistics. Ah, course tán gbé mi lé mi lọ́ọ̀ ìgbó mo fẹ́ ṣe, ìwọ̀n á rìn kí, ìwọ̀n á wá ìmọ̀, ìwọ̀n á wá ìmọ̀. Níbi mo ti ń wá mọ̀, gbogbo ìmọ̀ tán wá fún mi tó lè dóòrè mi lọ́rùn ni pé kó yé mi. Kí wá ló jẹ́ ó yé mi? Mo wá bọ́ sí YouTube, ìwọ̀n á ń wo fọ́nrán lọ́lọ́kan òjọ̀kan, ìwọ̀n á fi ń gbé àwọn ìṣirò tí mò ń kọ́ ń kalẹ̀ lọ́nà ẹ̀bùrú. Ọ̀nà ẹ̀bùrú ń ló wá mẹ́mi mójútó pé n tó lè jó yé wa gangan òun ni ká fi èdè wa ká fi gbọ́ yé. Lóòótọ́ ni pé èdè Gẹ̀ẹ́sì ò ṣe é tú sí èdè wa o, èdè wa ò sì ṣe é tú sí Gẹ̀ẹ́sì, wàhálà ó ṣẹlẹ̀. Bí àpẹẹrẹ, tí n bá sọ pé wá ń bí come here ni ọlọ, àmọ́ tí n bá sọ pé I will deal with you in the eyes of carton, ń jẹ ọmọ lójú pálí sọ́lọ. Gbogbo wa la mọ̀ pójú lójú, carton ní pálí, àmọ́ kò lọ. Omi tẹ̀yìn wọ̀gbìn ẹ̀ lẹ́nu kí wá ní mo fẹ́ tí n ṣe tí n bá fẹ́ tú sí Gẹ̀ẹ́sì, water will enter your snail mouth from the back. Ẹ̀rí pé ọ̀lọ́. Ọmọ tí ò bá ti gbédè wa dáadáa, gbogbo ohun tó ń kọ́ ọ kò lè yé o. Ó lè ṣeé ṣe kó yege ń bẹ̀ ń gbò bá ṣèdánwò o, àmọ́ kò lè mọ practical rẹ̀ tá à ń pè ní kíni, gbogbo ọ̀nà ẹ̀bùrú tó wà níbẹ̀, gbogbo kọ́lọ́fín, gbogbo ohun tó fi pamọ́. Ó ṣeé ṣe kọ́wọ̀ tuntun ó lè gbálé mọ́, àmọ́ ọbọ̀ tuntun ò lè mọ gbogbo orígun orígun ilé tó fẹ́ wọ̀. Tó o bá gbọ́ èdè Yorùbá rẹ̀ dáadáa, gbogbo nǹkan tó kù ọ̀rọ̀ rẹ̀. Ṣe rí n tí mò ń gbìyànjú láti sọ ńbẹ̀ ni pé gbogbo wa la mọ̀ pé bí nǹkan bá ṣe fẹ̀ sí, òun náà ń pè ní wide. Bí nǹkan bá ṣe gùn sí, òun là ń pè ní length. Igun sígun là ń pè ní diagonal. Ṣé wá rí èdè Yorùbá òun jẹ́ kí n rìn débì kan débi pé tí wọ́n bá ní ẹ ká yọ nǹkan kúrò àti ká fi nǹkan kún nǹkan, tá ń pè ní addition and subtraction, ó lè má rọrùn fún ọ láti tètè yọ 27 kúrò nínú 82, 82 àti 33. Ó lè má rọrùn fún àtiyọ́, àmọ́ àtiyọ́ rọrùn torí pé n tó kù tó ṣe ni pé nínú 82 lọ́ọ́ ti gbé 30 wá, ọ wàá gbé 30 ń súnmọ́ 33, ọ wàá rí mẹ́ta, mẹ́ta ń lọ́ wàá dá padà sára 52. Sọ̀rọ̀ tí ń sọ yé yín? Tá bá wà lò lápẹẹrẹ bẹ́sikẹ́, kúlí, ẹ̀pà, gbogbo àwọn kinní báyìí tá a bá lò, kódà kó jẹ́ ṣúgà ń pálí la bá fi béèrè fáwọn ọmọ, tó bá sọ fún ọmọ pé take away 7 from 10, ó lè mọ̀ wò pé kí ni ó yá, ka kúlí 10, yọ 7 kúrò mẹ́, yóò tètè yé o. Èbó kan ṣoṣo, Gẹ̀ẹ́sì kan ṣoṣo làwọn ọmọ inú iléèwé mọ̀, òun náà ní yes, yes. Tẹ́ bá bí wọn, do you understand? Yeah. Tipátipá lẹ́fẹ̀ẹ́ ọmọ kan tí ó ṣe no, kò sì yé, torí gbogbo ń tẹ́ fọ̀ Gẹ̀ẹ́sì. Ṣùgbọ́n tẹ́ bá bí pé ta ni òye, ẹ rí i pé ara rẹ̀ yóò yá torí pé ó gbé èdè rẹ̀, ó gbọ́ pé Yorùbá lẹ fi sọ. "Ọ̀gá, kò yé mi o." Tí akẹ́kọ̀ọ́ bá gbé èdè tó yé, ara rẹ̀ yóò balẹ̀ bí ọbẹ̀ inú ayọ̀. Gbogbo àwọn ìlú kan tí mo ti lọ káàkiri nígbà mo fẹ́ tí mo parí yìí ní Ìlọrin bíi Bayelsa, in tí ò jẹ́ nǹkan ó yé wọn ń bẹ̀ ni pé èdè mẹ́rin náà ní ń bẹ̀, wọn ò wá yàn kan láàyò, gbogbo wọn wá dààmú. Tá bá sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, tẹ́ bá ti ń sọ Yorùbá sọmọ, ẹ mọ̀ pé yóò rí yóò máa dá yín lò. Tẹ́ bá ń ṣèbó sọmọ, ọmọ ò ní dáhùn bọ̀rọ̀. Àmọ́ àti wá ta èdè wa, àti ta àṣà wa, gbogbo inú ilé gan, àwọn ìyá gan sọ Yorùbá sọmọ mọ́. Ìgbà tọ́mọ bá ti wá dàgbà yín, wọ́n máa ń dùn wọ́n, wọ́n wá padà máa gba ẹni tí ó máa kọ́ Yorùbá torí wàhálà ti wà. Táwọn ọmọ bá ti ń dàgbà, gbogbo yín tẹ́ wà ní ìlú èbó káàkiri nísìn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn ò gbọ́ Yorùbá. Nǹkan ẹyọ kan tẹ́kànṣe ni pé wọ́n máa ń fún wọn lóko Yorùbá. Wọ́n lè ní ẹ Abímbọ́lá làwọn sọ, Abímbọ́lá kinní kan ṣeun, wọ́n fún wọn lóko Yorùbá, Olúṣọlá, Olúṣẹ́gun, àmọ́ àwọn ọmọ wọn ò ní gbọ́ Yorùbá. Tó bá wá ti di pé àgbà ti ń dé tán fẹ́ kó wọn wálé, ibẹ̀ ni wàhálà wà dé.
Ọmọ tó jẹ́ pé ilé ọmọ ọ̀sà náà ń bọ́ lé bàbá rẹ̀, ìgbà wọn ni wọ́n sẹ̀ mọ́ wá rò pé já kọ́ ní àṣà àti ìṣe báyìí ni ilé bàbá bàbá rẹ̀ ni kíní kan kíní kan ní thumb printing after voting, ìtẹ̀ka lẹ́yìn ìbò. Kí ló lè bẹ́ẹ̀ ti wà yìí nìsín, bẹ́ẹ̀ ti lẹ̀ wà níbi tẹ́ wà yìí, tẹ́ bá pàdé ẹni tó kọ là báyìí, tó kọ àbàjá, tó kọ gọ̀m̀bọ́, tó kọ gbogbo là, tẹ́ bá sọ Yorùbá sí, ó lè mọ̀ dáhùn, nítorí pé ó ti pẹ́ níbi tó wà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ní 1815, nígbà tí àwọn Lord Lugard tó fi wá sí ilẹ̀ Nàìjíríà, Republic of Yorùbá Land, nígbà tó wá ń gbà náà lọ́hùn, nítorí ni pé wọn ò dá ọmọ ẹ̀gbọ́n mà tọmọ àbúrò, wọn ò dá ìyàwó ẹ̀gbọ́n mà tìyàwó àbúrò. N tó wá sọ fún wọn ńgbà náà ni pé tá a bá fẹ́ kó wọn lẹ́rú, á kọ́kọ́ gba èdè wọn. Gbogbo ìlú tí wọ́n bá ti gba èdè lọ́wọ́ rẹ̀, wọ́n ti kó gbogbo àlùmọ́nì rẹ̀ lọ, torí tẹ́ ẹ̀ bá ti gbọ́ra yín yé mọ́, wàhálà ti wà. Èdè ni wọ́n lè fi oní backbone of a country. Tán bá ti wá gba èdè ń kúrò lára wọn, ìfẹ́ ò ní sí mọ́, aáwọ̀ ó máa wà, wọn ò ní gbọ́ra wọn yé. Nígbà mo wá rí i pé àwọn ọmọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn tó wà ní government school, tó jẹ́ ilé ìwé tó jẹ́ tìjọba, gbogbo ń tán kọ́ wọn ò yé wọn ò kí torí èbó. Tipátipá lẹ́ fi rọ́mọ tí ẹ wò ó. Nígbà mo ní wọ́n kọ lẹ́tà lédè Gẹ̀ẹ́sì, gbogbo wọn ló kọ tó kún. Nígbà mo ní wọ́n kọ lédè Yorùbá, wàhálà dé, wàhálà dé. Mo ra ìwé Yorùbá, mo gbé wọnú iléèwé pé ẹ̀yin ọmọ, ó yá, ẹ wá kà fún mi. Kò sọ́mọ tó lè kà á, kò sí ọmọ tó lè kà á débi tó rí ábídí ọmọ mi ò mọ̀. Nílẹ̀ Yorùbá tá a wà yìí ni o. Tẹ bá mú ìwé Yorùbá wọnú schools ní Nàìjíríà, schools, tipátipá lẹ fi ọmọ méjì tó lè kà á tó yege nílé ìwé, torí pé gbogbo ohun táwọn òbí wọn ṣe òdi. How are you? Where are you going? Ọmọ mi ń jí láàárọ̀ nílẹ̀ Yorùbá, kó mọ sọ fún mọ́mí pé good morning, hello, kó mọ ṣe good morning, hi síra wọn. Gbogbo ẹ̀kọ́ kákúnlẹ̀ kí ìyá, kákúnlẹ̀ kí bàbá, tẹ́lẹ̀ bá fẹ́ kí ìyá àti bàbá rẹ̀ kó dọ̀bálẹ̀, gbogbo àwọn ẹ̀kọ́ òun ti lọ. Ayé ti wá da ayé how are you, ká máa nawọ́ sí bàbá tó bí ní lọ́mọ. Gbogbo bí tí ò bá ti sédè mọ́, kò ní sí ẹ̀kọ́, kò ní sí làákàyè tó péye, àwọn ọmọ ò ní gbàgbọ́ yé. Ọmọ tí ò bá sì ti gbọ́ Yorùbá yìí, gbogbo ohun tó kù tó gbọ́, wọn ò máa fi gbà ni. Ǹjẹ́ ẹ bá kó wọn wálé ọdún, àwọn tó gbọ́ Yorùbá ní ọmọ báyìí gbà tọwọ́ rẹ̀, torí tó bá ti jẹ́ pọ́mọ tán bá ti fèèbó tọ́, ẹ rí i pé kò ní sáná, kò ní sí làákàyè, kò ní gbọ́n. Ǹjọ́ bá ti wálé ọdún lẹ́ẹ̀ rí i pé tí mo sọ òótọ́ ni. Gbogbo àwọn ọmọ tẹ́ fèèbó kọ́, tó bá ti dé làwọn tó jẹ́ Yorùbá níbi tẹ́ ti kọ́kọ́ mọ̀ tí àwọn tẹ́ bá dé ìlú Ìlọrin, tẹ́ dé Èkó, tẹ́ dé gbogbo ìlú tẹ́ bá dé, tán bá ti rẹ́ni tí èsè èdè wọn, tán bá rí Haúsá tí ń ṣe ọ̀kadà, tí ń gbé ọ̀kadà, tí ń gbé kadà, tán bá ń já tíkẹ́ẹ̀tì, ìwé pélébé kan bẹ tí wọ́n máa ń já fún wọn. Tó bá jẹ́ pé aṣọ tó wọ̀ tí ní kan náà kọ sí ọjà, ìwé pélébé òun bí ₦100. Tán bá ti rí Haúsá tí èsè Yorùbá, wọ́n mọ̀ rí bí ẹni tọ́gọ̀. Ó lè já ìwé òun pélébé òun, ó lè já 10 lójúmọ́. Gbogbo bí wọ́n ti mọ̀ mu pé tán bá ti rí pé kèsè Yorùbá, yóò máa já ìwé òun lọ ni. Àmọ́ tó bá ti rí pé lédè wọn, wọ́n ti mọ̀ pé lédè wọn ò ṣeé gbá, elédè wọn sáàpù, tó túmọ̀ sí pé tó o bá ti ṣe Yorùbá, tó èdè wa ò yí ọ, tédè tó bá ti wà níbi tédè rẹ ti yí ọ, kò sẹ́ni tí ó lè yàn ọ́ jẹ ọ́. Gbogbo èdè rẹ bá ti yí ọ yéyé, gbogbo nǹkan ní ó yẹ. Mo wá wò pé kí ni mo lè ṣe. Mo wá ṣe ìdánwò lórí àwọn ọmọ yìí. Mo wá lọ sí àwọn tí ó jẹ́ iléèwé aládàáni tí wọ́n ń fi èbó kọ́. Mo wá lọ dá ìdíje ilẹ̀ ráńpẹ́ ńbẹ̀. Mo wá kó àwọn ọmọ tí mo ti fi Yorùbá kọ́ lọ. Mo wá ń sọ fún ọ̀gá wọn níléèwé aládàáni pé ìwọ ni kó mú ìbéèrè wá lórí àwọn ẹ̀ka mathematics báyìí, ẹ̀ka ìṣirò, indices, logarithm, trigonometry analysis, èmi ní algebra processes. Mo wá fún láwọn ẹ̀ka mathematics. Ọ̀gá wọn wá mú ìbéèrè wá fúnra rẹ̀, wọ́n wá kọ́ lẹ̀. Mo wá ní ọmọ tó bá tó bẹ́ẹ̀ o, ìbéèrè tọ́gá yín kó wá ní ìbéèrè ó jẹ́ 50. Ìbéèrè tó kó wá rèé o, ẹ wá ṣàlàyé ní tí ìbéèrè yìí sọ fún mi. Mo wá jẹ́ ó wá ní bíi 10 ń bẹ̀, word problem ni, àwọn tó jẹ́ pé ẹlẹ́jọ́ èbó, wá ṣàlàyé ẹ̀, kó o sì tú sí mathematical aspect, kó o kọ́ lẹ̀ pé n tó sọ rèé. Gbogbo wọn ṣe gbé èbó tó kò yé wọn. Àmọ́ àwọn ọmọ Yorùbá mi bá ti ń wò báyìí, ayọ̀ àbọ̀ kò nínú kinní kan, àbọ̀ kinní kan, kinní kan, Torí pé mo ti fi Yorùbá ń kọ́ wọn, àwọn ọmọ tí wàá mọ̀ ní jílẹ̀, wọ́n ń gbé jáde bẹ́ẹ̀, gbogbo wọn náà gbà. Tó túmọ̀ sí pé gbogbo tẹ́ bá fi kọ́ àwọn ọmọ, tó bá jẹ́ pé èdè tó yó wọn ni, ara wọn yóò yá láti bi yín níbèrè, ara wọn yóò yá láti sọ̀rọ̀. Tó já sí pé kò sí ní tó dáa tédè wa, kò sí síbi tí n ti lè sọ. Àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ tán kọ́ ọ̀yàn, àwọn olùkọ́, wọ́n ti wá síbi tí àwọn ọmọ mi wà. Àwọn náà ti ṣe, wọ́n wá kọ́ àwọn ọmọ wọn, rí pé kí ló dé, àwọn ọmọ yìí ti tanná. Mo ní tó méjì olùkọ́ tó wá tó jẹ́ pé àwọn ọmọ mi ní tún ṣàlàyé fún pé bó ti yẹ kó rí ni, bó ti yẹ kó rí ni. Ní wọ́n wò pé ṣe bí Yorùbá lẹ̀ fi ń kọ́ wọn. Mo ní Yorùbá kọ́ gbogbo ìbòhùn. Mo ti jẹ́ kó yé wọn pé tí wọ́n bá fẹ́ pàdé ìṣòro tí wọn ò bá rí rí, kí wọ́n farabalẹ̀, kí wọ́n tú sí èdè wa. Tó bá ti tú sédè wa, àṣírí ìbéèrè wọn ó tú. Àṣírí ìbéèrè wọn ó tú. Kò sí tí wọ́n lè fi gbáyàn jèdè lédè lọ. Tédè bá ti jèdè rẹ, ó jẹ̀bi. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ nísìnyí tí yóò lọ níbẹ̀ ní ọ̀dọ̀ àwọn adájọ́ tí wọ́n lọ ń rojọ́, èèbó ni wọ́n fi tì í mọ́lé torí pé kò mọ nǹkan sọ. Ọmọ kan bọ̀ wá ńjọ́ kan, ń rìn lálẹ́, ọlọ́pàá wá rí ní aago 9, wọ́n wá mú un. Nígbà wọn mú, wọn wá mú dé àgọ́ wọn, wọ́n wá mú dágọ́, wọ́n wá fi ilẹ̀ ní ẹ̀yìn kínní wọn, káńtà tán máa ń pè é. Ọmọ òun wá sùn bẹ̀ mọ́jú. Nígbà wá dijọ́ kejì, wọ́n wá mú ẹnìkan wá, wọ́n ní kẹ́ni òun wá kọ ọ̀rọ̀ rẹ̀ ẹlẹ́ gbogbo báyìí tóun ṣe. Wọ́n wá gbọ́mọ náà jòkó pé tọ̀ àtàná náà ti gbé ọlẹ̀ kọ n tó ṣe kalẹ̀. Ntọ́mọ náà ṣe ni pé ó rìnrìn òru. Ẹni tí wọ́n mú wọlé láàárọ̀, n tóun ṣe ni pé ó jalè. Ẹni wọn bá kí èbó mọ́lẹ̀ máa kọ́ pé wọ́n mú un níbi tóun ti ń jalè kinní kan. Ọmọ tí bí tí ò jalè tó rìnrìn òru kò mọ bí ó ti kọ Gẹ̀ẹ́sì, ó kàn dá ti ọmọ tó jalè kọ ni. Lọ́ba dákọ póun jalè, bó ti bá rẹ̀ látìmọ́lé nù, nítorí pé èdè Gẹ̀ẹ́sì òun òye ló sọ darẹ́ alátìmọ́lé. Ẹ rí i pé gbogbo àwọn tó máa ń bẹ lọ́dọ̀ adájọ́, ara máa ń ta ẹlòmíì nígbà wọ́n bá ń dájọ́ rẹ̀, torí mọ̀ pé gbogbo ohun tó ń sọ òun kò yé. Àmọ́ tẹ́ bá ní wọ́n sì máa ń bi wọ́n pé ṣé ó fẹ́ Yorùbá ni àbójẹ́ kínní, àmọ́ adájọ́ tó ń gbà, èèbó ládájọ́ lè fi ṣàlàyé. Wọ́n á máa parọ́ lẹ́yìn ẹ̀ nígbà tédè òye. Àmọye ẹni tó jẹ́ pé torí pé dè òye ló ti dèrò ẹ̀wọ̀n. Àmọye ẹni tó jẹ́ pé èdè wa tí òye ló dá sí wàhálà. Ẹni tó jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì tí òye òun náà ló dá sí wàhálà, tó jẹ́ pé níbi tó ẹ ti mọ̀ pé nílẹ̀ wa ń bì yìí, Yorùbá là ń sọ, èwo làbúrò máa ń ṣe èbó ń bí tá a ti ń sọ Yorùbá tí kì í ṣèdè wa? Àwa sọ èdè wa, a sọ di vernacular, à ń san múrí márùn márùn téèyàn bá ti sọ Yorùbá. Èbó yìí èdè wa kọ́. Ó wá yẹ káyé wà fáwọn ọmọ yìí pé ẹ sọ Yorùbá o, àmọ́ o tán bá ti ń kọ́ yín léyìí tó jẹ́ Gẹ̀ẹ́sì, má sọ Yorùbá ń bí Gẹ̀ẹ́sì tán ti ń ṣe Gẹ̀ẹ́sì.
Àlejò wa, Mo rí i pé ọ̀rọ̀ náà wípé bí a ti ṣe fẹ́ gbé èdè Yorùbá lárugẹ, mo rò pé ó múmú láyà yín gan.
Bàbá. Ó mú láyà mi ń ká mi láà torí mo ráwọn tí yà ń jẹ nítorí ẹ̀.
Mo rí i pé nínú àwọn ọ̀rọ̀ kan tí ẹ ti sọ ṣáájú, mo fẹ́ béèrè béèrè kan ni o.
Náà.
Kí ni ìyàtọ̀ wípé èèyàn ní sàtífíkẹ́ẹ̀tì lọ́wọ́ àti ẹni tí nǹkan yé?
Ìyàtọ̀ wà nínú méjèèjì, bàbá.
Ẹ dákun, ẹ là hàn wá.
Ṣe rí, ìyàtọ̀ wà nínú méjèèjì, ó tún wá pín sọ́nà méjì. Ṣe rí, tó bá di àsìkò ìgbà kan, ẹ ní mo sọ bẹ́ẹ̀, ẹni tí nǹkan yé ní òdò lówó, kò sẹ́ni tó ní sàtífíkẹ́ẹ̀tì tó gbádùn. Ṣe rí, ọ̀rẹ́ mi kan, ó parí nílé ìwé kan nílé Haúsá, Usman Dan Fodio. Láàrin èmi àti yín, èmi ò tí ì rí ẹni náà lórí ayélujára lọ́wọ́ yìí o tí ẹ̀kọ́ sí rẹ̀ ó yé tó. Ṣé ń gbọ́ mi? First class in mathematics, distinction in masters mathematics. Nígbà ó wá parí nílé ìwé náà, wọ́n wá ti ohun tó wá ní overall best student, òun lẹni tó gbégbá orókè lọ́dún tó parí ní 2015. Ṣé ń gbọ́ mi o? Tó sì já pé ẹni tó bá gbégbá orókè ń bẹ̀, dandan ni kí wọ́n sọ ọ́ di olùkọ́. Ṣé ń gbọ́? Wàláì, láàrin èmi àti yín, àwọn tí wọ́n gbà sí olùkọ́ tí wọn ò gba òun, wọn ò lè solve quadratic equation, nítorí pé kì í torí pọ́mọ Yorùbá ni ò jẹ́ wọ́n gbà ó. Wọ́n gba àwọn Haúsá ara wọn. Bọ̀bọ́ tí ń sọ fún yín pẹ̀lú gbogbo ohun tí mo kà á lẹ̀ yìí kò ríṣẹ́, sàtífíkẹ́ẹ̀tì nu, tó sì tún ní ìmọ̀ ń waste lọ́wọ́, ń ṣòfò. Sọ̀rọ̀ tí ń sọ yé yín? Ṣé ẹ wá rí, lóòótọ́ ni pé Ọlọ́run ní máa ń jó dáa fẹ́ dà. Sàtífíkẹ́ẹ̀tì, àwọn tí máa ń sábà dáa fún jù, Ní gẹ́gẹ́ bí analysis mi àti tí mo ti ṣe experiment lé lórí, tí mo ti dánwò lọ́lọ́kan òjọ̀kan, àwọn tí certificate wọn ò dáa ni mo ń dáa fún jù. Ìdí ni pé tí ọmọ bá parí ní iléèwé gíga pẹ̀lú third class, yóò ó ṣeé ṣe kó jẹ́ èèyàn jẹun tó parí pẹ̀lú first class lọ. Ìdí ni pé ọmọ tó parí pẹ̀lú third class, ó ti mọ̀ tẹ́lẹ̀ pé this certificate òun ò dáa, yóò wá tẹ̀ pamọ́sẹ́. Ọlọ́run wa máa ń jẹ́ ọ́ sábà dáa fún wọn. Tẹ́ ẹ bá wò ó ní Nàìjíríà, ẹni tó dáa fún jù, two two and third class lórílẹ̀‐èdè tàwa yìí, torí tó bá ti rí pé certificate àwọn ọ̀dà, wọn tẹ̀ra mọ́sẹ́ pàpà. Ṣé wá rà wọn first class students, ọ̀pọ̀lọpọ̀ wọn àti first class students, kìí ṣe pé túláàsì ni kò di lecturer, kò dẹni tí ọmọ kọ́ mọ́ o. Àmọ́ torí pé certificate ń dá lójú wọn, wọ́n máa ń rẹ̀pẹ̀tì pé ó yẹ kí iṣẹ́ alálùbáríkà máa wá wọn. Sọ̀rọ̀ mi yé? Ọ̀nà méjì lòun náà tún wá pín sí. Èmi lè sọ fún yín pẹ̀lú gbogbo ẹnu pé kìí ṣe gbogbo first class student ló mọ̀wé. A ní brilliancy, a ní intelligence, a dẹ̀ tún ní smartness. Ìyàtọ̀ wà lọ mẹ́tẹ̀ẹ̀ta. Èèyàn lè wà intelligent kó má brilliant, èèyàn lè wà brilliant kó má wà intelligent, èèyàn sì lè má ní intelligent, ó lè má wà intelligent, ó lè má wà brilliant, kó sì smart. Ẹni tó smart náà lè ní first class o. Ṣé ń gbọ́ mi? Ẹni tó brilliant lè má kàwé o, yóò sì ní first class. Ẹni tó wà intelligent yóò kàwé, yóò wá ti mọ ibi tó yẹ kó kà. Ṣé ń gbọ́ mi? Mo ti ṣèdánwò rí tọ́rọ̀ mi kan sọ fún mi pé question mẹ́rin, ìbéèrè mẹ́rin ní ń bọ̀, mẹ́ta lòun ó sì ṣe, òun sì parí nù. Ó sì ṣe mẹ́tẹ̀ẹ̀ta, ó sì gbà he. Bó ti ń wọnú ìdánwò, olókókó sọ mí ti obìnrin ni. Sọ̀rọ̀ tí ń sọ yé yín? Ṣé wá rí ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta? Ńgbà mo wà ní ìpele àkọ́kọ́ ní Yìnyín Ìlọrin, professor kan kọ́ mi, à ń pè bẹ̀yẹn ní science lecture theatre ní Yìnyín Ìlọrin. Wàláì tàláì, quadratic equation SS1, factorization method. Ọ̀gá yẹn kàn sí bracket pa, ó sì kọ final answer two or minus one. Mo wá nawọ́ látàrin, "Excuse me ma, I do not understand." Ìyá yẹn ní, "If you do not understand, you don't understand náà ni." Kémi lọ sí 82 kí n lọ ra textbook undergraduate mathematics. Njọ́ náà mo ti bẹ̀rẹ̀ tí ń wá gbogbo àlùdí àpàdé tí ń bẹ́ẹ̀ nù sí o. Bàbá, certificate kọ́, Ọlọ́run ní jọ́ dáa fẹ́ dà. Gbogbo àwọn tó wá gbé first class ń dání, àsìkò tí ń sọ pé àsìkò yìí ni ayé ti dayé kí ló mọ̀, kìí ṣe kí lọ gbé dání mọ́. Ayé ti dayé kí ló mọ̀. Gbogbo àwọn iléeṣẹ́ tí ń bẹ káàkiri nísìn, in tó wà ń bẹ̀ ni pé ó dà, ẹ jẹ́ fún yín ní àpèjúwe tó súnmọ́. Ẹnìkan ó lóun ṣe mathematics, ó ti parí ní yunifásitì kan. Ó wá ní kí n mọ fún un láwọn ọmọ tó wọn mọ kọ́ lórí ayélujára, bí àwọn aráàlú èbó ṣe máa ń pè wá pé ká bá wọn káwọn ọmọ wọn. Mo wá ní ìlé fún ọ lọ́mọ, èmi làwọn ẹni náà rí tán fi fẹ́ fún mi lọ́mọ. Bó tiẹ̀ ṣe fọwọ́ mi ó kún tó, ìlè gbọ́mọ lọ́mọ fún ọ, àyàfi kó o wá sílé ẹ̀kọ́ mi bẹ̀ o, kọ́ ọ wá kọ́ àwọn tí ń bẹ ń bẹ̀ kí n rí pọ̀ tán ná. Ńgbò wá tí ò tán ná kọ̀ wá mọ́, kí n wá gbọ́mọ lọ́mọ fún kọ́lọ́mọ kan létí ìní sojú mi. Sọ̀rọ̀ tí ń sọ yé? Ńgbò ya tí ń kọ́ àwọn ọmọ mi, táwọn ọmọ mi ń dà tán control rẹ̀, tán sọ fún pé bá calculus nílé bó ti yóò rí, bó ti yóò rí nì, wà láì kò wá mọ́ látijọ́. Ìwọ́n sọ pé ẹ tí n bá ti rí industrial mathematics, kí n pè ń kí n ṣe kíní, kí n ṣe kíndá, kí n ṣàwo. Kì í ṣe gbogbo èèyàn tó ní certificate ló lè kọ́ ọmọ. Sọ̀rọ̀ tí ń sọ yé yín? Gbogbo wa lè ní certificate yìí lóòótọ́, olúkálukú lè ní. Wàláì tèmi lè mọ́dà tó tiẹ̀, àmọ́ nínú ká kọ́ ọmọ, torí pé mi ti rìn káàkiri, mo sì ti jìyà. Ọ̀gá tó kọ́ mi lé 12 nígbà mo wà ní year two, tá a fẹ́ ṣe Laplace transformation, mo sá lọ sí àdúgbò kan tó ń pè ní Sango. Ọ̀gá tí mo sá lọ bá ń bẹ̀, àwọn ni principal Àjàṣẹ́ Comprehensive High School nísìn ní sàrí ìbí. Mo sá lọ bá wọn, Kwara Poly náà ti parí o, wọ́n ṣe statistics. Ọ̀gá yẹn ló wá ń tú, ló wá ń tú. Nígbà mo tó délé ìwé, ọ̀rẹ́ mi kan tó ń bẹ, òun bẹ ní UK, òun náà tún sá lọ Ọ̀fà Poly, ó lọ kọ́ lọ́dọ̀ àwọn ọmọ electrical. Òun tó dé, ó tún bẹ̀rẹ̀ sí ń ṣàlàyé tiẹ̀ fún wa, ìwọ́n ń gbé gbogbo ẹlura wọn ni mo fi pass. Ká sí wípé wọ́n ní ká wá mímọ̀ lọ́sọ́dọ̀ àwọn tó ní mímọ̀, àmọ́ tí ìmọ̀ bá ti pọ̀ jù, máa ń dìmọ̀ èṣù, ọwọ́ àmọ́ ló ń lò tí ọ̀dà. Àmọ́ tí gbogbo ohun tó bá ti ń lò tó bá ti jẹ́ ohun tó yẹ, wọ́n ní òòṣà tí ò bá dáa lèyẹn ṣe lójú ọmọ ẹni. N tá a gbé dání, n tó ṣe dáadáa ní aláti fi hàn ọmọ ẹni. A sì lè jẹ́ gbogbo àwọn ọmọ yẹn, kò síbi tí n ti lè sọ. Ọmọ 10 lọ́lọ́run ṣàánú mi lórí ayélujára, èmi àtàwọn fans mi.
Àwọn tí ń tẹ̀lé mi la register fún WAEC lọ́dún yìí, la sanwó WAEC wọn lọ́dún yìí, pé nínú iléèwé mi, mo fẹ́ dán wò káwọn ọmọ bá ṣe WAEC ń fúnra wọn, mo fẹ́ mọ bí ó ti tanná sí, kí n wá ya èsì wọn sórí ayélujára pé àwọn ọmọ tá a fi Yorùbá kọ́ iṣẹ́ nǹkan gbé jáde ní WAEC. Torí kèsè Yorùbá nìkan là ń kọ́ wọn, gbogbo tí ń jẹ́ èdè Gẹ̀ẹ́sì gan, àwọn tó ṣe é tú sí Yorùbá bẹ́ẹ̀ ń tú fún wọn lọ́lọ́kan òjọ̀kan tí gbogbo kìíní yóò fi yé wọn. Sọ̀rọ̀ tí ń sọ yé baba? Torí tá a bá jẹ́ káwọn ọmọ wọn jáde dáadáa báwọn, èèyàn ò ní lè ṣe experiment ń pé èdè wa lèdè tó rẹwà jù. Kò sí ní tá a lè kọ́ lédè wa. Ọ̀rẹ́ mi kan, chemistry first class lóní, ń bẹ ní US nísìn. Gbà tó wà ní chemistry, gbogbo sẹ́ mathematics lọ mọ́ ń sà. Nígbà mo wá ní, ọ̀rẹ́, kí ló dé tí math rẹ lágbára ju chemistry rẹ lọ? Ó lọ́gàá tó kọ́ òun ní mathematics ní Búsàrí Àlàó College, Yorùbá ló fi kọ́ òun. Ó ló wá yé òun kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ló lọ mọ́ ń gbà ní mathematics ló ń fi gba first class. Òun ni best guy tí rẹ̀ ti di faculty wọn nígbà tí ó parí. Ń bẹ US níṣẹ́, ó ti di doctor, ó ti ní doctorate degree.
Gbogbo ilé, ṣé ẹ rí i pé ètò tí a gbé wálé ní yìí kìí ṣe ètò kékeré? Bí a ti ṣe ń rò, á rí i pé ètò yìí gan yóò fẹ́ ní bóyá part two, torí pé a lè parí ètò yìí tán ní alẹ́ yìí, nítorí pé mo rí pé àwọn àlejò wa tá a gbé wá, wọ́n ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àlàyé tí wọ́n fẹ́ ṣe fún wa yìí pé èmi máa fi èdè abínibíni láti máa fi kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ wípé ó ṣe kókó, ó ṣe pàtàkì, òun ni yóò jẹ́ kí àwọn ọmọ kí wọ́n jiná kooro. Àlejò wa, ǹjẹ́ ẹ lè bá wa ṣe àlàyé ọ̀nà mélòó ni ìmọ̀ ìṣirò ló pín sí?
Mi ò gbọ́ nǹkan tẹ́ sọ, ṣé mo lè ṣàlàyé ọ̀nà kíni?
Ọ̀nà mélòó ni ìmọ̀ ìṣirò, ọ̀nà mélòó ló pín sí? Àbí ojú kan ṣoṣo náà ló wà?
Gbogbo ohun tá à ń pè ní ìmọ̀ ìṣirò, ọ̀nà tó pín sí, níbi tí ìmọ̀ ìṣirò ti le jù, wàláì tàláì, òun náà ní ìpele ẹ̀kejì ẹ̀kọ́ tá à ń pè ní secondary school. Ṣé ń gbọ́ mi? Ọmọ tí secondary school rẹ̀ tí ò bá ti ṣe dáadáa ló sànná ní o. Ìdí ni pé gbogbo ohun tá à ń ṣe nílé ẹ̀kọ́ gíga, ìtẹ̀síwájú secondary school ni. Ṣé ń gbọ́ mi? Ṣé ẹ rí níbi tí secondary school ti wá lágbára jù, SS 1 to 2 ni. Ṣé ń gbọ́ mi o? Ìyẹn ní grade 9 and 10, year 9 and 10, òun ló lágbára jù ní secondary school. Ìdí ni pé ní Nàìjíríà wa yìí, níbi tá a wà yìí, kò sí nǹkan kan tí ń bẹ lẹ́ SS3. SS3 ní useless level tó wà ní secondary school, especially ilé ẹ̀kọ́ ìjọba. Ìgbà náà làwọn ọ̀gá ò ní wá sí kíláàsì yín mọ́, wọn ò ní wá kọ́ yín déédéé mọ́, torí pé wọ́n ti rí pé ẹ ti fẹ́ lọ. Ìgbà náà làwọn ọmọ SS3 wọ́n máa wọgbó. N tí sì ń bẹ́nu WAEC, SS 1 and 2 ni. Tó o bá ti wá mọ basics yẹn, ọ̀ sọ́fà. Secondary school ló ti kọ́ algebra process 1, 2, 3. Secondary school ló yẹ kó ti mọ basics of indices, logarithm. Secondary school ló yẹ kó ti mọ. Ìdí ni pé n tó ṣẹlẹ̀ sí mi ń dọ́nà, ọ̀gá náà fọkàn sí pé secondary school mi ó yẹ kí n ti mọ ohun tó ń ṣe. Ọ̀gá ò wulẹ̀ ṣàlàyé. Ọ̀pọ̀lọpọ̀ lecturer tó wà nílé ẹ̀kọ́ gíga, wọn ò mọ elementary mathematics níbi fẹ́lẹ́fẹ́lẹ́ tẹ̀yìn fọkàn sí òun. Tẹ́ ẹ mọ béèrè lọ́wọ́ ọ̀gá ẹ, "What is the area of a trapezium?" Kí lọ́kàn ọ̀gá ní secondary university level? Tẹ́ ẹ mọ béèrè lọ́wọ́ ọ̀gá, kọ́gá máa sọ fún ẹ pé ní secondary school level, gbogbo àwọn kinní tí gbogbo àwọn constant derivative tí ń bẹ nínú calculus ní university, wọ́n kàn kọ́ fún yín ni. Secondary school ló yẹ kẹ́ ẹ ti tú gbogbo ẹ̀. Gbogbo àwọn identities tí ń bẹ nínú trigonometry, wọ́n kàn kọ́ fún yín ni, wọ́n máa lò lọ, wọn ò ní bá yín proof nǹkan kan o. Kò sẹ́ni tó ráyè mọ́ ń bẹ̀. Àwọn lecturer tó wà ní university ò ráyè elementary mathematics o. Gbogbo ipa wa jọ ń ya ogive nínú statistics, àwọn àjọ ń ya histogram, àjọ ń ya pie chart, àjọ ń ya kinní, wọ́n kàn fọ́sẹ̀ kalẹ̀ fún yín ni. Wọ́n rò pé secondary school rẹ̀ yẹ kí gbogbo eléyìí ti yé ọ. Lower quartile, middle quartile, decile, percentile, semi interquartile range, gbogbo àwọn kinní, wọ́n rò pé secondary school ó yẹ kí gbogbo ẹ̀ ti yé ọ. Ìpele yunifásitì, wọ́n ti rò pọ̀ ti ní làákàyè láti fara gbé gbogbo tó wà ń bẹ̀. Ìdí ni pé secondary school nípele tí ìṣirò ẹ̀kọ́ ìṣirò gbọ́dọ̀ ti jẹ́ ọmọ.
Ibẹ̀ ló le jù. Tó bá ti yé ọmọ níbẹ̀ ń, gbogbo tí ń bẹ yunifásitì fàájì ni yóò mọ̀ mí tọ̀. Sọ̀rọ̀ tí ń ṣe yé yín. In tó wá jẹ́ pabambarì jù nínú mathematics, òun ni èyí tá à ń pè ní algebra process. Òun gangan fúnra rẹ̀, 30% ẹ̀kọ́ ìṣirò ni. Ṣé ń gbọ́ mi? Ká gbé 30 lórí 100, ẹ̀kọ́ ìṣirò òun ni mathematics, òun ni algebra processes. Tí yìí ń bá ti yé ọmọ, gbogbo ohun tó bá kù, ṣe rí algebra processes nìkan, topic tí ń bẹ ń bẹ, ẹ̀ka mathematics tí ń bẹ nínú òun nìkan, ó lé ní méje. Ara algebra process òun ni linear equation, simultaneous equation, quadratic equation. Algebra ni matrix, algebra ni quadratic, algebra ni polynomial. Gbogbo ohun tó bá ti ní í ṣe pẹ̀lú x, y, gbogbo ohun tó bá ti ní í ṣe pẹ̀lú lẹ́tà, algebra ni. Lẹ́tà pẹ̀lú òǹkà, algebra ni. Òǹkà lásán nìkan ni èso algebra. Sẹ́rí pé algebra ni tá à ń ṣe? Tó já sí pé tọ́mọ bá ti mọ ẹ̀ka mathematics ń jẹ́ algebra process tó mọ̀ pin, kò lè ní ṣòro mọ́ nínú gbogbo ẹ̀ka pé lẹ́kọ̀ọ́ sí o. Sọ̀rọ̀ mi yé? Àmọ́ gbogbo ohun tá à ń sọ yìí, mo lọ léèwé kan, ọ̀gá wọn gan sá lọ ńgbà tá a débẹ̀ lórí pé mo wá kó wọn lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ ni. Mo lọ léèwé kan láìpẹ́ yìí, mo débẹ̀, ọ̀gá wọn gbogbo orí rẹ̀ báyìí ló sin gbẹrẹ sí. Ó rò pé mo fẹ́ wá gbaṣẹ́ lọ́wọ́ òun. Tọ́lá wa Yorùbá gan ò fẹ́ràn ara wa. Ó sín gbẹ́rẹ́ báyìí sórí bí ìgbà tí wọ́n gbé mi wá láti wá gbaṣẹ́ lọ́wọ́. Èmi sì lọ bẹ̀ kí n lọ fún ọmọ ẹlẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ ni. Ẹ dákun, ibo lẹ dé o tí ò yé yín, kí n ṣàlàyé lédè Yorùbá kó lè yé yín. Mo sì fọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀gá yìí sín gbẹ́rẹ́ sórí ń gbò ti gbọ́ pé ń bọ̀. Ó rò pé wọ́n gbé, wọ́n gbà mí, wọ́n wá yọ òun kò ń sẹ́ni. Sọ̀rọ̀ tí ń sọ yé yín? Tó bá ti wáyé lórí ẹ̀kọ́ ìṣirò, wàláì gbogbo wa ló yẹ ká jẹ́ kó yé ọmọ. Níbi tá a ti lè bẹ̀rẹ̀ ọ̀kan ìṣirò nínú kẹrin ọmọ ń sẹ́. Ọmọ kan ń bẹ ládùúgbò kan, mo rí i pé tó bá ti wà ní ibi tí ìyá rẹ̀ ti ń tajà, èrò máa ń kún bẹ́ẹ̀. Bani à, kí ló dé térò pọ̀ ń ṣọ́ọ̀bù ya ọmọ ìtótó yìí? Wọ́n ní tọ́mọ ń bá ti dé lèrò máa ń kún bẹ́ẹ̀, torí pé tẹ́ bá ra nǹkan 300, ṣé ń gbọ́ mi o? Tẹ́ bá fọ́mọ yìí ní 1,000, ó lè fún yín ní change 1,500, torí kò mọ iye owó. Tó bá jọmọ tí wọ́n ti fi kúlí àtẹ̀pà kọ́, yọ ẹ̀pà mẹ́ta, yọ kúlí méjì, èyí tó kù, yọ ẹ̀pẹ́sìkẹ́ mẹ́ta, èyí tó kù, yọ ṣúgà méjì, èyí tó kù. Ṣé gbogbo ń tà ń sọ òun ò níye? Tó bá ti kan pé èèyàn rajà ₦150, sẹ́ẹ̀rí, tẹ́ bá ti fọ́mọ 1,000 báyìí, ó lè fún yín 1,000 méjì padà. Tẹ́ bá ti yọ àwọn owó fẹ́rẹ́fẹ́ kò nu owó, wàhálà ó dé. Èrò wá ń kú ṣọ́ọ̀bù ya rẹ̀, wá ń dá ìyá ń gbèsè nítorí Gẹ̀ẹ́sì yìí náà ni o. Bàbá, láàrin èmi àti yín, tá a bá fẹ́ kí gbogbo nǹkan ó yé wa dáadáa, èdè Yorùbá ṣe pàtàkì. Ìyá kan kú sọ́nà Kogi, ṣẹ́mọ́ tó ṣe kò káwọn ọmọ lọlé, ó wá sáàárẹ̀, ó wá sọ fáwọn kékeré máa gbé òun lọlé. Nígbà tí ó fi dé Kogi, ó kú sọ́nà. Àwọn ọmọ ọmọ létí ìyá ń lọ, torí ìyá ti kú, ìyá tó mọ̀nà ló kú. Àwọn aráàlú tán kú sí ni wọ́n padà bá wọn sìn ìyá wọn táwọn ọmọ fi padà rèlú Èbó. Tó bá jẹ́ pé dé Yorùbá ni àlàyé òun ìlú wọn, kódà bí ìyá wọn ò débẹ̀, àwọn ọmọ ò débẹ̀ tó bá ti fi Yorùbá ṣàlàyé. Ẹ̀yin gan fúnra yín mọ̀ pé èbó ò ṣe é ṣàbòsí. Yorùbá ní àwọn àrà burúkú burúkú, ojú lásán ọmọ ti mọ̀ pé ẹni kò mọ̀ gbà ṣe kíní tẹ́ni òun náà sí. Tẹ́bá kàn ṣe mú báyìí, tẹ́bá kàn ṣe, ọmọ yẹn ti mọ̀ pé ntẹ́ni òun fẹ́ fún un kò gbọdọ̀ gbá wọn òbí rẹ̀ kọ́ gbà. Yorùbá láwọn àkíyèsí, àwọn àmì ara tó lágbára tó já pé tó máa fi kọ́ ọmọ, torí bí àwọn ìyá ti wá lédè, wọ́n máa fi èékánná gbá ọmú tán wọ́ ọmọ abẹ́. Tẹ́nìkan bá na nǹkan sí ọ, tó bá kàn sọ, bá kàn sójú báyìí, ọmọ wojú ìyá rẹ̀ ní kí mọ́mì ṣe ń gbà á. Ojú lásán wọ́n ti fi nà ọ́ papọ̀ ọ̀gbọ́dọ̀ gbà á. Ojú lásán wọ́n ti fi mọ̀ pé ibi tí wọ́n rán ọ̀ gbọ́dọ̀ pẹ́. Gbogbo èmi à ń bẹ́ tọ́lẹ̀ tán bá bí ọrẹ kọ́gbẹ, gbogbo àwọn kinní wọn ò sí mọ́. Àwọn ọmọ ti wá gọ́, àwọn ọmọ ti wá ponú, àwọn ọmọ wa mọ tó tó àti tó yẹ. Tá bá fi Yorùbá kọ́mọ ní hygiene, ẹ̀rí pọ́mọ òun náà ṣe ní ìmọ́tótó tó. Gbogbo nǹkan kọ́ lè bó èbó oníjọ́ mo mọ bí n tẹ́ ń sọ ṣe gbọngbọ́n tó, bó ti wúwo tó, bó ti ṣe pàtàkì tó. Tá bá fẹ́ èbó tọmọ ìmọ̀ ń jọmọ gọ̀ láàrin ìyá àti yín láì dóònà pẹ̀lú ẹ̀kọ́ ìṣirò, ó ṣe pàtàkì. Gbogbo ẹ̀kọ́ tí ẹni yàtọ̀ sí ẹ̀kọ́ tó bá jẹ́ pé Yorùbá náà fi pé mi yìí ń geography, ìmọ̀ geography jà wọ́n geography lọ. Èbó búkú yìí ni Yadang, Kolwezi, the Mozambique, the kìnìkan ọ̀sẹ̀, the Atlantic kìnìkan rẹ̀ bẹ̀rẹ̀. Kí ló dé?
Olóòtú wa àbí àlejò wa, a kí yín lẹ́ẹ̀kan sí.
Ti sáré sọ mí dolóòtú.
A kí yín lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní igun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Pàtàkì ètò ti tòní tí a fi gbé wá ni pé a fẹ́ kí àwọn ènìyàn wọn mọ pàtàkì èdè abínibí láti máa fi kọ́ àwọn ènìyàn wa, àwọn ọmọ wa ní ẹ̀kọ́, nítorí pé kí ni, níbi tí ayé ń lọ lénìí yìí, èdè ìran kọ̀ọ̀kan ó ṣe pàtàkì. Tí a bá dẹ̀ fi èdè abínibí wa tí a bá fi ń kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́, á rí i pé ẹ̀kọ́ yẹn yóò yè kooro. Tá a bá wo gbogbo àgbáyé lénìí yìí, a ó rí i pé gbogbo ìran kọ̀ọ̀kan, àwọn France nísìnyìí, French ni wọ́n fi ń kọ́ àwọn èèyàn títí wọn, torí pé kí ni, French ni wọ́n.
Ẹ̀kọ́ fọdún kan kéde.
Àwọn Russia, a ó rí i pé Rush ni wọ́n fi ń kọ́ àwọn ènìyàn wọn. Àwọn Arab, a ó rí i pé kí ni, Arabic ni wọ́n, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìdí tí a fi gbé yín wá sí orí ètò yìí ni wípé Minister for Education bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn àti àwọn tí wọ́n jẹ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa èdè sísọ lágbàáyé, wọ́n wá láti UK, wọ́n bá wọn Nigerians nípa education, wọ́n bá wọn sọ̀rọ̀. So nígbà tí wọ́n á parí ètò yẹn, àbájáde ètò yẹn ni pé ohun tí Minister for Education tó sọ ni pé
kí wọ́n fi Yorùbá kọ́ ọmọ mọ́.
Kó má fi Yorùbá kọ́ ọmọ mọ́. A wá rí i pé ìpalára ní kíní yìí máa jẹ́ fún wa tí a bá gba ìmọ̀ràn yìí láàyè. La fi wojú àwùjọ wa yìí pé kí ni, gbogbo ilé àwọn ẹ̀kọ́ wa àti gbogbo bí àyè ìkẹ́kọ̀ọ́ lọ́lọ́kan òjọ̀kan, tá a bá ní pé ká má lo èdè abínibí wa mọ́, èdè elédè náà ní ká máa lò, a rí i pé yóò ṣe ìparun fún wa. Ẹ̀yin gẹ́gẹ́ bí olùkọ́ tẹ́ ẹ̀ ń fi èdè abínibí wa tẹ́ ẹ̀ ń fi kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́, kí ni pàtàkì tẹ́ ẹ rí i pé èso wo ní so wípé à ń fi àwọn èdè abínibí wa, à ń fi kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́? Ẹ bá wa sọ pàtàkì tí ń bẹ ńbẹ̀.
Ṣé ẹ rí, láàrin èmi àti yín, mínísítà wa gan mọ̀ pé kò sẹ́ni tí ó tọwọ́ bẹ irú ìwé bẹ́ẹ̀. Láàrin èmi àti yín, tábà kàn máa tara wa lókù. Gbogbo bí àwọn ti dé ló fà á táwọn fi ń sọ ọ́, àmọ́ bí àwa wà làwa ò máa sọ kólókálukú dáyé ẹ̀ mú. Láàrin èmi àti yín, gbogbo àwọn ọmọ tẹ́ rí tán jẹ́ àwọn ọmọ tí wọ́n jẹ́ àwọn ọmọ olówó tí wọ́n fẹ́ èbó kọ́, tán bá dé street lọ́dọ̀ àwọn Yorùbá, lọ́dọ̀ àwọn èèyàn wa, wọ́n mọ̀ pé wọ́n gọ̀. Àwọn ọmọ tó yẹ pé tẹ́ bá gba bisikíìtì ọwọ́ wọn, wọ́n máa bú ẹkún ní tán fẹ́ sọ gbogbo wa dànù ká lè gọ̀. Èdè wa ni ò ní jẹ́ àgọ̀. Láàrin èmi àti yín, ṣe rí ìdí tédè wa ò fi ní jẹ́ àgọ̀ ni pé ọmọ tẹ́ bá rí tó fẹ́ ń ṣe nǹkan tí ò dáa, tẹ́ bá sọ fún pé káì kó bẹ́ẹ̀, tó gbọ́ pé èdè Yorùbá ni, ẹ rí i pé yóò họ. Kódà ewúrẹ́, tẹ́ bá sọ fún ewúrẹ́ pé káì, ẹ rí i pé yóò họ. Torí pé èdè wa jẹ́ èdè tó ṣe é bọ́mọ wí, èdè wa jẹ́ èdè tó ṣe é tọ́mọ. Tẹ́ bá fi wá ń fi èbó tọ́mọ, ẹ rí i pé àwọn èbó tẹ́ máa sọ ni pé, "Samson, don't go to the extension box." Kò ní jọmọ òun mọ bí n tẹ́ ẹ ní kó má lọ bẹ̀ bó ti lágbára tó. "Samson, look at that TV, it must not break o." Ẹ rí i pé ẹ ń sọ bí ìgbà tó jẹ́ pé ẹ̀yin àti ẹ̀ ẹ jọ ń jíròrò, kò ní rí bí nǹkan tó lágbára. Ẹni tó ní ká má fi Yorùbá kọ́ ọmọ mọ́, ó ní nǹkan rí. Èmi tí mo ní Yorùbá ṣe pàtàkì, èmi rí ní tí wọ́n rí. Gbogbo bédè wa ò ṣe ní parun, táṣà wa ò ní parun, òun ló ṣe pàtàkì sí mi. Àwa sì gbúdọ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé èdè wa ṣe pàtàkì, àti pọ́lọ́run tún wá ṣàánú ẹni tí ń bẹ lórí oyè tó jẹ́ president wa, Yorùbá ni. Àwọn náà mọ bédè wa ṣe ṣe pàtàkì tó, torí gbogbo tó sàwọn náà dè èèyàn, èdè wa ń bẹ ń bẹ. Ẹ mọ̀ gbọ́, èmi ló kàn. Ṣé Yorùbá lèmi ló kàn? Ṣé èbó ni èmi ló kàn? Ṣé bí Yorùbá ni? Yorùbá lèmi ló kàn. Ọ̀gá tí sọ pé èmi ló gbogbo ẹ̀ a máa mú wálẹ̀. Wọ́n sọ Yorùbá sí wa lọ́kàn wa fi yọ́ lolúkálukú fi dìbò pé ọmọ wa ni ẹjọ́ ṣe. Sọ̀rọ̀ tí ń sọ yé, àwọn mọ rírì Yorùbá gẹ́gẹ́ báwa náà ti ń gbé lárugẹ, iná làwọn náà ń gbé lárugẹ. Tẹ bá bọ́ sí gbòòrò nísìnyí, tẹ bá ní kọ́mọ Yorùbá kó pa òwe 10 gẹ́gẹ́ bí ọ̀gá mi Kúnlé Àfọ́dù ṣe ń ṣe, wàhálà ní àti pòwe 10 lé.
Ọ̀rẹ́ wa kan náà ń bẹ tí ń kọ́ èdè ìṣirò lédè Pidgin English. Ẹ wo bórí timeline yẹn sí pé, torí pé kí ni ń jẹ́ kó yé àwọn èèyàn èdè tí ń bẹ ní street. Yorùbá ó jẹ́ èdè tó ṣe pàtàkì, òun ló fà á. Ẹnìkan, ọmọ Yorùbá kan, nígbà mo ní mo fẹ́ kọ́ iléèwé tí àwọn tí mo fi kọ́ àwọn ọmọ lọ́fẹ̀ẹ́, 2.5 million ọmọ Yorùbá náà bùn mi. Wọ́n wá sọ fún mi pé kẹ́lẹ́ mọ́ tí ń bẹ́nu Yorùbá, Yorùbá ò tún ní jẹ́ ọ nígbéraga, kò ní jẹ́ kó rí owó tọ́lọ́run fún ọ bígbà tó jẹ́ pé wọ́n lọ ní yóò jẹ́ kó nípayà. Ẹni náà ní ẹ kàn sọ fáwọn èèyàn pé ẹrú Ọlọ́run kan ló fún yín. Ṣé ẹ rí bí Yorùbá ti rọrùn? Wọ́n wo owó bígbà tí wọ́n ní bí wọ́n ní àkáǹtì mi, èló ni ó lè gbà? Mo ní kò séye tí ò lè gbà. Kẹ́ ẹ lè mọ bí èdè Yorùbá bó ṣe jẹ́ kí ara wọn wálẹ̀, tó sọ àwọn tó jẹ́ káwọn èèyàn tí wọ́n ń gbé èdè Yorùbá wa lárugẹ, torí pé ń sọ Yorùbá ní gbogbo retí ń rí gbà. Àti pé bí ìṣe tó wá ń kọ́ àwọn ọmọ náà, ó tún wá dàbí àwàdà ń wọlé sí gbogbo àwọn ọmọ tí ń kọ́ lára. Ọ̀pọ̀lọpọ̀ òbí ní ń pè mí pé, ah, àwọn olówó táwọn lè fún mi, àmọ́ àwọn ọmọ àwọn ti tanná nínú ẹ̀kọ́ ìṣirò lórí pé wọ́n kàn wo fọ́nrán mi. Tó já sí wípé àwa gan fúnra wa, a gbọ́dọ̀ máa gbé èdè wa àtàṣà wa lárugẹ, ká tún máa wá appreciate ẹni tí ń gbé lárugẹ. Kà bẹ́ẹ̀ kò í sọ̀rọ̀ owó nìkan, ká kàn lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Àwọn kan pè mí, wọ́n ní, "Ah, mo kàn pè yín láti lù yín lọ́gọ̀ọ́ ẹnu ni." Sọ̀rọ̀ tí ń sọ yé yín, àwọn kan mọ rírì rẹ̀, àwọn èèyàn ń jàǹfààní ẹ̀, wọ́n mọ rírì rẹ̀, torí gbogbo àwọn ọmọ tí mò ń kọ́, kódà ẹni tó wá ń dọ̀kan physics lẹni náà nǹkan ń gbòde orí páwọn ọmọ mi kọjá wẹ́rẹ́wẹ́rẹ́, torí bí mo ṣe fi gbogbo ẹ̀ ṣàlàyé fún wọn, àwọn ọmọ yẹn rí bígbà tó jẹ́ pé wọ́n rí bí àwàdà tí wọ́n wọlé. Tí n bá mú béèrè wá lẹ́yìn ẹ̀, wọ́n rún ni. Lónìí, ìbéèrè táwọn ọmọ mi fọ́ níléèwé 24, 24, wọ́n sì fọ́, wọ́n gba gbogbo ẹ̀. Àwọn ọmọ kan tó ń bẹ tí ń kọ́ l'Àbújá nísìn, Abdulkadir àti Abdulsalam, tí n bá mú béèrè lẹ̀ lójú fọ́nrán báyìí, lójú pákó kọ̀ọ̀kan sí báyìí, torí pé Yorùbá ni, ó yá, ṣàlàyé fún mi, fọ́ eléyìí, ẹ ṣàlàyé fún mi, ẹ fọ́ eléyìí. Àwọn ọmọ yẹn ṣe gbogbo ẹ̀ torí pédè náà yé wọn. Inú tèmi gan alára máa ń dùn tí n bá rọmọ tí n bá fẹ́ kọ́, tí n bá ní sọ ọgbọ́n Yorùbá, tó bá ti ní mo gbọ́ Yorùbá, orí ẹ̀ pé ó yá, jókòó, jẹ́ àwa fọ mọ̀ wo bí ti máa ṣàlàyé. Ó ń jẹ́ kí inú àwọn ọmọ oró dùn. "Ah, ọ̀gá, kí lẹ ṣe láàrin yìí?" Yes, wọ́n mọ ti yẹ kọ́ ọmọ ó béèrè nu. Ọmọ mélòó ló lè béèrè lọ́wọ́ ọ̀gá rẹ̀ ńléèwé pé, "Kíní yìí, ọ̀gá, how did you do this one? I do not understand." Ọ̀gá máa ń sọ́dà assignment mọ́ wa lọ́wọ́ ni. Gbogbo ìgbà tèmi náà wà níléèwé, bó ti rí nù. Tẹ́ bá ti béèrè béèrè, yóò dà assignment sí àmúrelé. Kò sí ní tó rẹwà tédè wa o, bàbá bàkáì.
Gbogbo ilé, a kí yín lẹ́ẹ̀kan sí i. Ẹ bá wa share ètò yìí kó kálé kó kákó. Ẹ bá wa share ètò yìí lógún lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ bá wa share rẹ̀ nítorí pé kí ni pàtàkì ìmáa fi èdè abínibíni kọ́ni, òun ló ṣe sábàbí tí a fi gbé àwọn olùkọ́ wa wá wípé kí ni kí wọ́n wá ṣe àlàyé fún wa wípé àní pàtàkì tí ń bẹ ká máa fi èdè abínibí ká máa fi kọ́ àwọn ọmọ. Yóò máa jẹ́ kí, kò ní jẹ́ kí ìran yẹn kó parẹ́, yóò dẹ̀ tún máa tan ìmọ́lẹ̀ sí èdè yẹn, nítorí pé kí ni àwọn gbólóhùn tí a gbọ́ rí tó jẹ́ wípé a bá gba èdè abínibí wa láàyè, a ó rí àwọn ènìyàn tí wọ́n máa tú, tí wọ́n máa fọ́ sí wẹ́wẹ́ fún wa. Ẹ wo irú mọ́sòyìnbó nísìnyìí, àwọn èdè Yorùbá míì tó jẹ́ pé a gbọ́ rí, ọ̀dọ̀ wọn là á ti ṣe pé kí ni àwọn ni wọ́n ń dá wa padà sí ìpìlẹ̀ yìí pé à èdè Yorùbá leléyìí, eléyìí àsáwọ̀ ni. Àlejò wa, kí ni ìmọ̀ràn tí ẹ fẹ́ gba àwọn ìjọba wa tó fi jẹ́ wípé kí ni àní ìmáa fi èdè abínibí láti máa fi kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ láti primary school tó fi máa débi tó fi máa nítumọ̀? For instance, nísìnyìí, ẹ wo bí multiplication, 2 times 2, 2 times 4, 3 times 3, 4, kìíní nǹkan kan báyẹn. Kí ni ìmọ̀ràn tó jẹ́ wípé ẹ fẹ́ gba àwọn èèyàn wa tó jẹ́ wípé kí ni multiplication yẹn tí ó mọ hó lórí àwọn ọmọ wa kó tó di pé wọn ó dé secondary school? Nítorí pé kí ni multiplication yẹn, ó jẹ́ ìlànà kan tó jẹ́ pé kí ni ìmọ̀ lè jẹ́ kéèyàn ó lè tètè ronú, ìmọ̀ lè jẹ́ kéèyàn ó tètè lè mọ ohun tí ń jẹ́ ìdáhùn sí ìbéèrè. Ìmọ̀ràn wo lẹ fẹ́ gba gbogbo àwọn ìjọba wa tó jẹ́ pé tí wọ́n fi lè mú kinní yìí ní òkúnkúndùn, bóyá látorí assembly ni, Kó jẹ́ pé lójú everyday, kí wọ́n máa kà á sí etí ara wọn ní gbogbo ìgbà. Ìgbà tí wọ́n bá fi lo ọdún 6, multiplication yẹn á dúró. Ǹjẹ́ tí èèyàn bá mọ multiplication, ǹjẹ́ ó lè sọ èèyàn di ẹni tó jẹ́ pé yóò jinrin nínú ìmọ̀ mathematics, àbí yóò kàn náà mọ̀ ní òfèrèfé lásán ni?
Yóò dáa fún yín, bàbá. Yóò dáa fún yín, bàbá. Ṣé ẹ rí, ìjọba fúnra wọn mọ̀ pé èdè wa ṣe pàtàkì. Ìjọba fúnra wọn mọ̀ pé gbogbo ọmọ tó bá fi èdè wa kọ́, èdè yanyan torọ́pọ̀lọpọ̀ wọn, èdè wa náà fi kọ́ wọn nígbà táwọn wà níléèwé. Àwọn ni wọ́n jàǹfààní iléèwé ọ̀fẹ́. Ṣé ń gbọ́ mi? Ṣé ẹ rí multiplication table tẹ́ ẹ sọ ohun, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bóyá torí pé mi ì há nǹkan kan, èmi ò mọ nǹkan kan há. Tí n bá fẹ́ lò ó, kódà gbogbo èmi làwọn identities ti bẹnu trigonometry ìfọwọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan kí n tó bẹ̀rẹ̀ ìdánwò ni. Ṣé ń gbọ́ mi? Ṣé ẹ rí, tá a bá ń sọ̀rọ̀ nípa multiplication table, èmi gangan lára tẹ̀ ń bì wọn há o. Láàrin èmi àti yín, nǹkan tí mo mọ̀ ni pé ọ̀nà tó gbà rọrùn láti mọ multiplication table láti 1 to 10, kódà kó jẹ́ ọmọ ọdún 7, yóò mọ gbogbo ẹ̀. Ọ̀nà náà ni tèmi máa ń lò, táwọn ọmọ mi máa ń lò níléèwé. Ṣé ẹ rí gbogbo àwọn tí ń bẹ ní ibẹ̀ tó jẹ́ pé perfect square ni wọ́n? Kí là ń pè ní perfect square? Two raised to power two, four. Three raised to power three, nine. One raised to power one, power two is one. Ẹ mọ̀ gbọ́ mi o. Four raised to power two, 16. Ṣé ẹ rí, tẹ́ bá ti mọ gbogbo àwọn perfect square, six raised to power two, power of two náà lẹ́ẹ̀mọ̀dé. Tó bá jẹ́ pé multiplication 1 to 10 lẹ́fẹ́ mọ̀, ẹ mọ̀ wá gbọ́ mi. Tó bá wá bí ọmọ six times seven, ṣé mọ̀ pọ́nmọ náà ti mọ̀ pé six times six tí gbogbo wa mọ̀, 36 ni? Yóò kàn fi six kan kún. Ṣé ń gbọ́ mi? Tán bá bọmọ ní nine times eight, tọmọ náà bá ti mọ nine times nine, yóò kàn yóò yọ nine kan kú, tó túmọ̀ sí pé kò ní ìdí àhà kankan. Tán bá bí ọmọ ní five times seven, tọmọ náà ti mọ five times five pé 25 ni. Ṣé ń gbọ́ mi? Yóò kàn fi 10 kún, ó kù méjì tó sọnù. Two times five, 10, plus 25. Sọ̀rọ̀ tí ń sọ yé yín? Tán bá bí ọmọ ní four times seven, tọmọ náà ti mọ four times four, tó mọ̀ pé 16 ni, ó kàn fi 12 kún, ó jẹ́ 28. Sọ̀rọ̀ tí ń sọ yé yín? Ó pé ju ká mọ̀ ṣe two times two times two times three six, two times four eight, two times five, torí pé ẹrù tí àwọn ọmọ ń rù ní iléèwé ó ti pọ̀ jù. N tí ò já lè dá nǹkan kan ṣe nílẹ̀ wa yìí òun ni pé n tí ó kàn wá làmójútó. Ọmọ mi kan, ọmọ JSS 3, gba result wá, iṣẹ́ 17 ló ń ṣe. Iṣẹ́ 17, kí ló dé? National value, kìnìkan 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 kìnìkan. N tó jẹ́ kí á má lè dá nǹkan kan, ká má lè rí nǹkan kan ṣe nílẹ̀ wa yìí ò ju pé n tí ó kàn wá tà ń ṣe. Tọmọ bá wo SS1, tó bá jẹ́ pé science ní physics, chemistry, maths, English, biology, márààrún, ẹ̀rí pẹ́rù wọn ò ní pọ̀. Gbogbo èmi là ń ṣe agric, fishery, animal husbandry, civic education, marketing, gbogbo àwọn iṣẹ́ tí ò ní túmọ̀. Ntọ́mọ bá fẹ́ dà, tó ti mọ̀ láti SS1 pé medicine and surgery ló ń fẹ́ lọ, kó mójútó márààrún: physics, chemistry, math, English, biology. Ọmọ tó bá fẹ́ di engineering, kó mójútó márààrún. Iṣẹ́ márùn-ún, ọmọ òun ó mọ márààrún yege ju iṣẹ́ mẹ́sàn-án lọ. Geography lásán, note tí ń bẹ lórí geography ó tó mẹ́rin tọmọ ó kọ tí ayé education ó kún tí ó kò lè pàdé pa. Kí ló le tó báyìí? Economics náà tó ń bẹ rere.
Bọ́jọ́ bá pẹ́ títí, ọjọ́ àpín o. Bọ́nà bá jìnnà jìnnà, àdópin o. Àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di Láìláì pọ́n gbá, ó mà di láìláì pọ́n gbà. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpà tó nípọn yìí o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn